Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ẹ béèrè nǹkan tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí ẹ sì gbẹ́kẹ̀lé láti fún yín ní nǹkan tí ẹ nílò. Ábà, ẹ béèrè nǹkan tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí ẹ sì gbẹ́kẹ̀lé láti fún yín ní nǹkan tí ẹ nílò. Bóyá kí n yá rìn látọ̀dọ̀ ẹnìkan dọ́dọ̀ ẹnìkan kí n sì sọ ìyẹn. Ó dáa báyìí, a máa sọ̀rọ̀ nípa àwọn ẹ̀rù kọ̀ọ̀kan tó wọ́pọ̀ táwọn èèyàn máa ń dojúkọ. Ṣé ẹ ti ṣe tán? Mo rò pé ẹ̀rù yìí ní ibí yìí jẹ́ eléyìí tó tóbi. Ẹ̀rù ń bà mí pé mi ò ní rí nǹkan tí mo fẹ́ gbà. Mo gbàdúrà, ṣùgbọ́n mo ní ètò kan lẹ́gbẹ̀ẹ́ kan. Lẹ́yìn náà mo ní ètò kan lẹ́gbẹ̀ẹ́ kan fún ètò mi tí mo ṣe lẹ́gbẹ̀ẹ́ kan. Lẹ́yìn náà, nítorí pé ẹ̀rù ń bà mí pé àwọn nǹkan lè má já sí bí mo ṣe fẹ́, mo tiẹ̀ tún lè dára gan ni nínú dídá àwọn ipò àti àwọn ènìyàn ríboríbo. Láti máa gbìyànjú bákan wípé mo rí nǹkan tí mo fẹ́ gbà àìbá àmọ̀ tí Ọlọ́run ò bá rí ní ọ̀nà tèmi. Hábà, ṣẹ́nikẹ́ni wà ní ilé níbẹ̀ yẹn lálẹ́ yìí? Nǹkan tó ń fa gbogbo àwọn ìṣòro náà nìyẹn. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 1 dé 2 sọ pé níbo ni ogun ti ń wá? Níbo ni ìjà, ìyẹn gbólóhùn asọ̀ àtàwọn ìjà sì ti ń wá sí àárín yín? Ó sì sọ wípé ṣebí nípa ìfẹ́kúfẹ̀ẹ́ yín tí ó ń jagun nínú àwọn ẹ̀yà ara yín ni. Ó ń sọ wípé gbogbo àwọn ìpọ́njú inú ayé wa wá láti inú gbogbo nǹkan tí a fẹ́. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 2. Ó sọ wípé ẹ̀ ń fẹ́ nǹkan kan, ọwọ́ yín kò sì tẹ̀ ẹ́. Ẹ bá ń tìtorí rẹ̀ pànìyàn, ẹ̀ ń jowú nítorí nǹkan kan, ọwọ́ yín kò bá ohun tí ẹ̀ ń jowú lé lórí. Ó wá tẹ̀síwájú láti sọ wípé ẹ bá sọ ọ́ di ọ̀ràn ìjà àti ogun. Ìdáhùn rẹ̀ tó sì dá ni wípé ọwọ́ yín kò tẹ ohun tí ẹ fẹ́ nítorí pé ẹ kò béèrè. Torí náà ètò náà rèé. Ẹ béèrè nǹkan tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí ẹ sì gbẹ́kẹ̀lé láti fún yín ní nǹkan tí ẹ nílò. Ábà, ẹ béèrè nǹkan tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí ẹ sì gbẹ́kẹ̀lé láti fún yín ní nǹkan tí ẹ nílò. Bóyá kí n yá rìn látọ̀dọ̀ ẹnìkan dọ́dọ̀ ẹnìkan kí n sì sọ ìyẹn. Tẹ́ ẹ bá ní ọ̀nà àdúrà tuntun ńkọ́? Ọlọ́run jọ̀ọ́ má ṣe fún mi ní ohunkóhun tí mo bá béèrè lọ́wọ́ rẹ tí kò bá ní jẹ́ nǹkan tó máa dáa jù fún mi, tó sì máa dáa jù fún ìjọba rẹ. Ṣé ẹ mọ̀ díẹ̀ nítorí pé mo mọ̀ wípé mo lè béèrè nǹkan tí kò ní yọrí sí rere fún mi? Àbí? Ní gbogbo ìgbà láti máa béèrè fún àìsí wàhálà, àìsí ṣòro. Kò sí nǹkan mìíràn àfi ìgbéga, ìtura àti gbogbo nǹkan. Báwo ni ọ̀rọ̀ díẹ̀ nípa Olúwa tí eléyìí bá jẹ́ ìfẹ́ rẹ? Ó dáa, ẹ̀rù kejì tó wọ́pọ̀ tí mo rò pé a máa ń dojúkọ gidi gan ni ẹ̀rù ìkùnà, ẹ̀rù àìjẹ́ pípé. Hey! Báyìí mò ń sọ fún yín, àní gbogbo wa ni a ní nǹkan kan bí aláṣepé nínú wa, ṣùgbọ́n àwọn èèyàn kọ̀ọ̀kan wà tí wọ́n ní gidi gan ni. Ó sì le gidi gan ni fún irú àwọn èèyàn bẹ́yẹn láti lè ní ìdùnnú nítorí pé inú yín ò lè dùn tí inú yín ò bá lè dùn pẹ̀lú ara yín. Àmín. Inú yín ò lè dùn tí inú yín ò bá lè dùn pẹ̀lú ara yín. Ọ̀nà kan ṣoṣo tí inú yín sì fi lè dùn pẹ̀lú ara yín ni tí ẹ bá kọ́ wípé ẹ ní, ẹ sì máa máa ní àwọn àìpé kọ̀ọ̀kan. Ẹ wò mí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Kò sí bí ẹ ò ṣe ní ṣe àwọn àṣìṣe. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan tí ẹ bá fẹ́ ní agbára lórí ọ̀tá lóòótọ́? Ẹ má lu ọjọ́ kan sí nínú ayé yín láti máa ní ìmọ̀lára ìdálẹ́bi nípa nǹkan kan tí ẹ ṣe lánàá. Tí ẹ bá lo ìṣẹ́jú 5 níbí yìí tí ẹ̀ ń ṣe nǹkan tí Bíbélì pè ní ìwà tí kò yẹ, ìyẹn túmọ̀ sí burẹ́wà. Tí ẹ bá lo ìṣẹ́jú 5 níbí tí ẹ ò hùwà bí ó ṣe yẹ kí ẹ hùwà, tí ẹ ò fi èso ẹ̀mí hàn, láti lo ìṣẹ́jú 5 tó kàn níbí yìí láti ní ẹ̀rí ọkàn nípa rẹ̀, ẹ fi ìṣẹ́jú 5 yẹn ṣòfò báyìí, ẹ tún fi ìṣẹ́jú 5 yìí ṣòfò. Kí ló dé tí ẹ ò ṣe fi ìṣẹ́jú 5 yìí gba ìdáríjì látọ̀dọ̀ Ọlọ́run? Tẹ́ ń gbọ́n nǹkan náà dànù, tẹ́ ẹ sì ń tẹ̀síwájú.
Nǹkan tó jẹ́ kí ìyìn rere náà jẹ́ ìròyìn rere nìyẹn, ìròyìn rere, ìròyìn rere. Kì í ṣe ìròyìn burúkú, ìròyìn rere. Ṣé kò kí ń yani lẹ́nu pé àwọn èèyàn kọ̀ọ̀kan ò kí ń fẹ́ lọ sílé ìjọsìn tàbí pé wọ́n máa ń sùn nílé ìjọsìn? Àní tí gbogbo ohun tẹ́ ẹ máa gbọ́ bá jẹ́ bí ẹ ṣe bàjẹ́ tó. Tẹ́kàn jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó ní ìbànújẹ́. Ọkùnrin oníbànújẹ́ tí mo jẹ́. Pọ́ọ̀lù sọ wípé ọkùnrin oníbànújẹ́ tí mo jẹ́, ta ló máa gbà mí kúrò lọ́wọ́ ara ikú yìí? Ọpẹ́ fún Ọlọ́run, ó máa ṣe nípasẹ̀ Jésù Kristi. Nítorí náà báyìí kò sí ìdálẹ́bi fún àwọn tí wọ́n wà nínú Kristi Jésù. Ẹ wò ó kàn dá gan débi pé ó ṣòro láti gbàgbọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa ṣe àwọn àṣìṣe. Mo rántí ìgbà tí Ọlọ́run sọ fún mi pé kílódé tí ò ṣe fún ara rẹ ní àyè láti jẹ́ èèyàn ẹlẹ́ran ara. Ábà, ẹ ò kí ń ṣe àbúrò ẹ̀mí mímọ́, bẹ́ẹ̀ ni èmi náà pẹ̀lú. Ṣé ẹ mọ̀ pé Bíbélì sọ wípé Ọlọ́run máa ń yan àìlera fún gbogbo wa? Ṣé ẹ mọ̀ díẹ̀? Nítorí pé ọ̀nà kan ṣoṣo tí a fi máa lè gbára lé Jésù nìyẹn. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín, tí ẹnikẹ́ni nínú wa bá lè ṣe gbogbo ẹ̀, ẹ ò ní wà níbí lálẹ́ yìí. Ní kété tí ẹ bá ti lè wà pa pẹ̀lú àìjẹ́ pípé, ẹ máa ní òmìnira lọ́wọ́ ẹ̀rù ìkùnà. Ábà, àwọn aláṣepé mélòó ni a ní nínú ibí yìí? Ó dáa, ẹ nílò nǹkan tí mò ń sọ lálẹ́ yìí. Ó yá, ẹ jẹ́ ká tún sọ. Ní kété tí ẹ bá ti lè wà pa pẹ̀lú àìjẹ́ pípé, ẹ máa ní òmìnira lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Báyìí, àwọn kan lè rò pé ẹ kàn ń fún àwọn èèyàn ní ìwé àṣẹ láti dẹ́ṣẹ̀ ni. Ṣé mọ̀? Ẹ ò wá àwáwí láti dẹ́ṣẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ò ní wá sí ibí yìí lálẹ́ yìí. Mi ò ní láti bá yín sọ̀rọ̀ bí ẹni pé ẹ jẹ́ àkójọpọ̀ àwọn ìkókó tí wọ́n kàn ń dúró láti ṣé ẹ mọ̀ bọ́ sínú ìkòkò ìsebẹ̀ nígbà tí màmá wọn bá kọ̀yìn sí wọn. Ẹ fẹ́ ṣe nǹkan tó tọ̀nà. Sísọ tí mo sì ń sọ fún yín pé ẹ ò nílò láti jìyà pẹ̀lú ẹ̀rù àìjẹ́ pípé kò ní jẹ́ kí ẹ rò wípé ó dára láti ṣe àwọn nǹkan tí kò dára. Nítorí gbogbo ẹ̀ jẹ́ nípa ìwà ọkàn yín. Nítòótọ́ mo rò pé bí a bá ṣe mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa sí àti bí a bá ṣe ń rí ojú rere rẹ̀ sí, bẹ́ẹ̀ ni a ṣe máa fẹ́ ṣe nǹkan tó tọ̀nà sí. Ṣùgbọ́n a fẹ́ ṣe fún ìdí tó tọ̀nà. Àmín. Mo máa ń dìde ní ojoojúmọ́, mo sì kàn máa ń sa gbogbo ipá mi láti ṣe nǹkan tó tọ̀nà nítorí pé mo nífẹ̀ẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ìròyìn gidi ni pé nígbà tí mo bá balẹ̀ jẹ́, mo mọ̀ pé kò dẹ́kun ní nífẹ̀ẹ́ mi fún ìṣẹ́jú àyá kan. Ṣé ẹ rí gbogbo ẹ̀ ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀? Jésù ò kú kí a bá lè ní ẹ̀sìn, kì í ṣe ti yín tàbí tèmi tàbí ti ẹlòmíràn, ṣùgbọ́n kí gbogbo wa bá lè ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Ṣé ẹ mọ̀ nǹkan, ẹ ò tí ì kùnà àfìgbà tí ẹ bá dẹ́kun gbígbìyànjú. Ẹ ò tí ì kùnà. Mo nífẹ̀ẹ́ nǹkan tí John Maxwell sọ, ẹ lè kùnà síwájú. Ẹ kẹ́kọ̀ọ́ nínú àwọn àṣìṣe yín kí ẹ sì kùnà síwájú. Mo nífẹ̀ẹ́ nǹkan tí Ọlọ́run sọ fún Jeremáyà, Jeremáyà orí 1 ẹsẹ̀ 4 dé 5. Kí n tó dá ọ sínú ìyá rẹ ni mo ti mọ̀ ọ́. Nígbà tí Ọlọ́run bá sọ pé mo mọ̀ ẹ́, ìyẹn ò dàbí alábàáṣiṣẹ́pọ̀ lásán. Mo mọ̀ ọ́, mo sì ti gbà ọ́. Ábà, inú ẹnìkan máa dùn ní ìsìn. Mo mọ̀ ọ́, mo sì ti gbà ọ́ gẹ́gẹ́ bí irinṣẹ́ mi tí mo yàn. Kí wọ́n sì tó bí ọ ni mo ti yà ọ́ sọ́tọ̀. Yíyà ọ́ sí mímọ́. Mo sì yàn ọ́ ní wòlíì fún àwọn orílẹ̀-èdè. Kí n tó dá ọ sínú ìyá rẹ ni mo ti mọ̀ ọ́, mo sì gbà ọ́. Kí Jeremáyà tó ṣe àṣìṣe kankan eléyìí tó jẹ́ pé ó ṣe àwọn àṣìṣe. Ẹ ò lè rí ìkan nínú àwọn tí à ń pè ní ọkùnrin àtobìnrin ńlá nínú Bíbélì tí wọn ò ṣe àwọn àṣìṣe. Gbogbo wọn ṣe àṣìṣe. Mo rò pé Ọlọ́run fẹ́ràn àwọn tí wọ́n ní ìgboyà. Ẹ má jẹ́ onítìjú, kí ẹ máa bẹ̀rù, kí ẹ máa ṣojo, kí ẹ sì máa súnkì sẹ́yìn ní gbogbo ìgbà. Ẹ ní ìgboyà nínú àwọn àdúrà yín. Ẹ má máa ṣe àṣejù.
Gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run láìsí ìtẹríba àti ọ̀wọ̀, ṣùgbọ́n a ní láti wá pẹ̀lú ìgboyà síwájú ìtẹ́ oore ọ̀fẹ́. Ẹ má sọ fún Ọlọ́run pé tí o bá kàn máa ṣe nǹkan ẹyọkan yìí sí i. Tí o bá kàn máa dáríjì mí, mi ò tiẹ̀ wulẹ̀ fẹ́ràn ọ̀rọ̀ kan. Torí ṣé mọ̀ nǹkan tó túmọ̀ sí? Ó túmọ̀ sí nǹkan tí kò fẹ́ tó. Ẹ Ọlọ́run, tí o bá kàn máa ràn mí lọ́wọ́. Rárá, Ọlọ́run, ẹ dà síta. Ẹ dà síta. Ràn mí lọ́wọ́ gidigidi kò tọ́ sí mi. Ṣùgbọ́n ṣáà fi ara rẹ hàn gẹ́gẹ́ bí alágbára nípasẹ̀ àwọn àìlera mi. Ábà, Pétérù àti gbogbo àwọn ọmọ ẹ̀yìn wà nínú ọkọ̀ ojú omi. Mi ò sì rò pé ẹnikẹ́ni ní ẹnu ńlá tó bí Pétérù ṣe ní. Ọ̀gbẹ́ni yẹn máa ń fi ara rẹ̀ sínú wàhálà ní gbogbo ìgbà tó bá yí padà ni. Mo fẹ́ràn Pétérù torí mo rò pé mi àti Pétérù gbọ́dọ̀ ti jọ sopọ̀ ní ìbàdí. Ṣé ẹnu ìkankan nínú yín ti fi yín sínú wàhálà rí ní gbogbo ìgbà tí ẹ bá yíra padà? Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan? Mo gbàgbọ́ wípé Ọlọ́run lo Pétérù torí pé ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgboyà. Pétérù nìkan ni ẹni tó bọ́ síta nínú ọkọ̀ náà, ṣùgbọ́n òun nìkan ni ó rìn ní orí omi. Kì í ṣe fúngbà pípẹ́, ṣùgbọ́n ó ṣáà rìn ní orí omi. Ó bẹ̀rẹ̀ sí ní wọmi. Àwọn kan kàn máa sọ̀rọ̀ nípa ẹ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó wọmi. Mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ìyẹn, ṣùgbọ́n ó rìn lórí omi. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó wọmi, ṣùgbọ́n ó rìn lórí omi. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó wọmi. Rárá, ṣùgbọ́n ó rìn lórí omi. Àní ẹ máa máa ní àwọn oníkanra wọ̀nyẹn nínú ayé tó jẹ́ pé wọ́n kàn fẹ́ sọ̀rọ̀ nípa ìgbà tí ẹ wọmi ni. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ bá yín sọ̀rọ̀ nípa àwọn àkókò kọ̀ọ̀kan wọ̀nyẹn nígbà tí ẹ rìn lórí omi. Mo ti ní àwọn àṣìṣe mi nínú ayé, ṣùgbọ́n mò ń sọ fún yín, mo ti ní àwọn ìṣẹ́gun kọ̀ọ̀kan náà, orí mi ò há. Àkókò mìíràn nígbà tí ẹ̀rù máa ń dojúkọ wá tàbí irúfẹ́ ẹ̀rù mìíràn tó jẹ́ pé ẹ tiẹ̀ lè má ronú nípa ní ẹ̀rù wípé a ò ṣe é tó. Mo gbọ́ tí ẹnìkan ṣe A ṣe ìwádìí kan nípa nǹkan táwọn èèyàn máa fẹ́ béèrè lọ́wọ́ Jésù tí wọ́n bá kàn lè jókòó kí wọ́n sì bá a ní ìtàkùrọ̀sọ. Ṣé ẹ mọ nǹkan tí ìkan nínú àwọn nǹkan àkọ́kọ́ náà jẹ́? Òun ni pé mo kàn máa fẹ́ kí Ọlọ́run sọ fún mi nígbà tí mo bá ti ṣe é tó. Ẹ̀yin mélòó lẹ ti mọ nǹkan tí mò ń sọ nípa ìyẹn láì jẹ́ wípé mo tún wọ inú ìwé àṣẹ tó gùn lọ? Ẹ wò ó, ṣé ẹ mọ̀? Nítorí pé a ní ọ̀nà àgbéronú ti iṣẹ́ ṣíṣe yìí. Pé a kàn ní láti ṣe díẹ̀ sí, ṣe díẹ̀ sí, ṣe díẹ̀ sí. Ṣé mo ka Bíbélì tó? Ṣé mò ń gbàdúrà pẹ́ tó? Ṣé mò ń ṣe àwọn iṣẹ́ rere tó? Mo ti fẹ́ tú yín sílẹ̀. Ẹ dẹ́kun kíkà á. Ẹ máa dé ibẹ̀. Ẹ dẹ́kun kíkà á. Mo máa ń gbàdúrà fún wákàtí 2 láràárọ̀. Ẹ̀yin Olúwa lógo. Arábìnrin Joyce, báwo ni ẹ ṣe ń gbàdúrà pẹ́ tó? Èmi ò mọ̀ o, tí mo bá tiẹ̀ mọ̀ mi ò ní sọ fún yín. Ṣé ẹ mọ̀ díẹ̀? Nítorí pé mi ò ní láti fi ara mi wé yín ni. A ti ní òmìnira lọ́wọ́ adẹ́rùbani yẹn náà. Mo kàn máa ń gbàdúrà títí tí màá fi ṣetán ni. Ní àwọn ọjọ́ kọ̀ọ̀kan mi ò ṣetán rí. Àmín. Ṣé ẹ rí, a lè bẹ̀rẹ̀ ní ọ̀nà yẹn? Bí ọkọ̀ ojú omi tí a so mọ́ ibi ìdúró, gbogbo nǹkan jẹ́ nípa òfin àti ìlànà kan. Ṣùgbọ́n bó pẹ́ bóyá, Ọlọ́run fẹ́ tú yín sílẹ̀ kó sì jẹ́ kí ẹ lè fi ara yín fún ìgbì omi òkun, kí ẹ sì jẹ́ kí ẹ̀mí mímọ́ darí yín kó sì tọ́ yín sọ́nà. Bó ṣe pẹ́ sí ìgbà wo, ibo, kí ni, kí ló dé àti báwo. Róòmù orí 8 ẹsẹ̀ 15, ẹ̀mí tí Ọlọ́run fún yín kì í ṣe èyí tí yóò tún sọ yín di ẹrú tí yóò sì máa mú yín bẹ̀rù. Ṣùgbọ́n ẹ̀mí tí ó sọ yín di ọmọ, ẹ̀mí tí ó ń dá ìsọdọmọ sílẹ̀ ní ẹgbàá, ẹ̀mí yìí náà ni ó jẹ́ kí a lè máa ké pe Ọlọ́run pé bàbá, bàbá, bàbá wa. Ó dáa, Jòhánù orí 6 ẹsẹ̀ 28. Tí nǹkan mìíràn ò bá ti ràn yín lọ́wọ́ látẹ̀ẹ̀kan, bóyá eléyìí máa ràn yín lọ́wọ́.
Wọ́n wá bí pé kí ni kí a ṣe báyìí, àní eléyìí dàbí àwa rè níbí yìí. Kí ni kí a ṣe kí a lè máa ṣe iṣẹ́ Ọlọ́run? Kí ni kí a ṣe? Ọlọ́run, kí ni o fẹ́ kí n ṣe? Ábà, ẹ̀mélòó ni ẹ ti sọ ìyẹn ní ọ̀sẹ̀ yìí? Ọlọ́run, kí ni o fẹ́ kí n ṣe? Kí ni o fẹ́ kí n ṣe? Mo rò pé èṣù kékeré kan wà tó máa ń wá jókòó sórí èjìká wa. Gbogbo wa la ní ẹyọ kan tí a yàn sí wa, ó máa jókòó síbi ìyá sì ní. Ẹ kí ló máa ṣe? Kí ló máa ṣe? Kí ló máa ṣe? Kí ló máa ṣe? Nǹkan ẹyọ kan tó mọ̀ nìyẹn, kí ló máa ṣe? Kí ló máa ṣe? Lẹ́yìn náà a máa lọ jẹun ọ̀sán pẹ̀lú ẹnìkan pẹ̀lú ìrètí pé a máa rí ìgbaniníyànjú kékeré kan gbà, wọ́n sì máa ní mo gbọ́ nípa ìṣòro rẹ, kí ló máa ṣe? A ò sì mọ nǹkan tí a máa ṣe. Ṣùgbọ́n orí mi ò, a ò rò pé ó yẹ kí a sọ pé mi ò ní àbá kan, torí náà a máa gbìyànjú láti gbé nǹkan kan yọ. Kí ni kí a ṣe kí a lè máa ṣe iṣẹ́ Ọlọ́run? Jésù dá wọn lóhùn pé iṣẹ́ náà, iṣẹ́ ìsìn tí Ọlọ́run rán yín rèé, pé kí ẹ gba ẹni tí ó rán gbọ́, pé kí ẹ rọ̀ mọ́, gbẹ́kẹ̀lé, gbáralé, kí ẹ sì ní ìgbàgbọ́ nínú ìránṣẹ́ rẹ̀. Gbogbo wa sì ni à ń dúró, àti pé ẹ dàbí pé ẹ dìrọ̀ mọ́ bẹ́ẹ̀ bí òkúta, àti pé kí ni nǹkan mìíràn tó tún fẹ́ kí a ṣe? Kò sí nǹkan mìíràn. Ẹ gbàgbọ́. Ẹ gbàgbọ́. Báyìí, lára gbígbàgbọ́ ní í ṣe pẹ̀lú ṣíṣe ìgbọràn. Nígbà tí Mósè ṣe àìgbọràn sí Ọlọ́run, Ọlọ́run sọ pé, o ò gbà mí gbọ́ tó láti bọ̀wọ̀ fún mi níwájú àwọn ènìyàn. Kò ṣe nǹkan tí Ọlọ́run sọ pé kí ó ṣe, Ọlọ́run sọ pé o ò gbà mí gbọ́. Nígbà tí a bá gba Ọlọ́run gbọ́ lóòótọ́ tí a sì gbẹ́kẹ̀lé, nǹkan tó tẹ̀lé ìyẹn ni wípé a máa fẹ́ ṣe. Báyẹn gbọ́ nǹkan tí màá sọ. A fẹ́ ṣe nǹkan tí Ọlọ́run fún wa láti ṣe. Ṣùgbọ́n tí kò bá fún mi ní nǹkan kan láti ṣe, nígbà náà mi ò ní láti lọ wá nǹkan kan jáde. A gbàgbọ́. A gbàgbọ́. A kàn gbàgbọ́. Ẹ̀rù mìíràn táwọn èèyàn máa ń dojúkọ tó máa ń rọni lẹ́sẹ̀ díẹ̀ ni ẹ̀rù ènìyàn. Èhè. Ọlọ́run wà lẹ́gbẹ̀ẹ́ mi, kí ni ènìyàn lè ṣe sí mi? Ẹ wọn ò lè nífẹ̀ẹ́ yín. Bóyá ẹ máa yẹ ìyẹn. Wọ́n lè sọ̀rọ̀ nípa yín ní ọ̀nà tí kò dáa. Ṣùgbọ́n ẹ gbàdúrà pé kẹ́nikẹ́ni má sọ fún yín. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n lè sọ. Iṣẹ́ àwọn àpòstélì orí 5 ẹsẹ̀ 29. Pétérù pẹ̀lú àwọn àpòstélì dáhùn pé a ní láti gbọ́ ti Ọlọ́run ju ti ènìyàn lọ. Ábà, ẹ má jẹ́ kí títẹ́ ènìyàn lọ́rùn jí àyànmọ́ yín lọ. Ṣé ẹ mọ̀, ẹ jẹ́ kí n kàn sọ ọ́ kedere bí mo ṣe mọ̀ ọ́n sọ. Tí ẹ bá ní láti jọ̀wọ́ gbogbo nǹkan tí ẹ rò wípé ó yẹ kí ẹ ṣe sílẹ̀ láti jẹ́ kí inú ẹnìkan dùn, a jẹ́ pé ẹni yẹn ò fi bẹ́ẹ̀ bìkítà lọ títí nípa yín nìyẹn. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ yín máa fẹ́ kí ẹ ṣe dáadáa. Wọ́n fẹ́ kí ẹ tẹ̀lé ọkàn yín. Wọn ò fẹ́ máa dà yín ríboríbo kí wọ́n sì máa darí yín fún àwọn nǹkan táwọn fẹ́. Pọ́ọ̀lù sọ ní Gálátíà orí 1 ẹsẹ̀ 10 pé ṣé ojú rere ènìyàn ni mò ń wá nísinsìnyí tàbí ti Ọlọ́run? Bí ó bá jẹ́ pé ohun tí ó wu ènìyàn ni mò ń ṣe síbẹ̀, èmi kì í ṣe ìránṣẹ́ Kristi tí í ṣe olùgbàlà. Kí ni ó ń sọ? Tí mo bá ń gbìyànjú láti jẹ́ gbajúmọ̀ pẹ̀lú àwọn ènìyàn, mi ò ní jẹ́ àpọ́stélì. Mo nífẹ̀ẹ́ Jòhánù orí 14 ẹsẹ̀ 42 àti 43. Síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn aṣáájú, àwọn aláṣẹ àti àwọn ọlọ́lá gbàgbọ́, wọ́n sì ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀.
Ṣùgbọ́n wọn kò jẹ́wọ́ nítorí wọ́n bẹ̀rù àwọn Farisí, pé kí wọ́n má bàa yọ wọ́n kúrò nínú àwùjọ tí ń ṣe sínágọ́gù tí wọ́n bá jẹ́wọ́ rẹ̀. Báyìí ẹ wo eléyìí, nítorí wọ́n fẹ́ràn ìyìn àti ògo ènìyàn ju ìyìn àti ògo ti Ọlọ́run lọ. Wọ́n buyì kún ìyìn ti ènìyàn ju bí wọ́n ṣe buyì kún ìyìn Ọlọ́run lọ. Ṣé orúkọ rere yín ní ayé yìí ni ó jẹ yín lógún jù lọ ni? Tàbí ṣé orúkọ rere yín ní ọ̀run ló jẹ yín lógún jù? Gbogbo wa ni a máa dúró níwájú Ọlọ́run tí a sì máa jíyìn ayé wa. Róòmù orí 14 ẹsẹ̀ 12, nítorí náà olúkúlùkù wa ni yóò sọ ti ẹnu ara rẹ̀. Ọlọ́run ò ní bi yín léèrè nípa ẹlòmíràn. Kò ní bi ẹlòmíràn léèrè nípa yín. Torí ẹ̀ ni ó ṣe ṣe pàtàkì fún yín láti mọ nǹkan tí ẹ gbàgbọ́ pé Ọlọ́run sọ fún yín pé kí ẹ ṣe, kí ẹ sì tẹ̀lé pẹ̀lú gbogbo ọkàn yín. Ẹ má tàsé nǹkan tí Ọlọ́run ní fún yín bí ẹ ṣe ń gbìyànjú láti jẹ́ kí inú ẹlòmíràn dùn. Kólósè orí 3 ẹsẹ̀ 23 dé 24. Ohunkóhun tí ẹ bá ń ṣe, ẹ ṣe é tọkàntọkàn bí ẹni pé Olúwa ni ẹ̀ ń ṣe é fún, kì í ṣe fún ènìyàn. Ṣé ẹ mọ̀? Ọ̀pọ̀lọpọ̀ nínú yín kórìíra iṣẹ́ yín. Mo mọ̀ pé mo gbà á torí pé 50% àwọn èèyàn ló kórìíra iṣẹ́ wọn. Àti pé ọ̀pọ̀lọpọ̀ ìdí ẹ̀ ní nítorí pé àwọn èèyàn ò kí ń ṣe àwọn nǹkan fún ìdí tó tọ̀nà. Ẹ lè fẹ́ràn iṣẹ́kíṣẹ́ tí ẹ bá ní dáadáa sí i, tí ẹ bá máa lọ síbẹ̀ pẹ̀lú sísin Ọlọ́run nínú ọkàn yín, dípò gbígbìyànjú láti sin àwọn ènìyàn. Ó lè má jẹ́ ibi tí ẹ fẹ́ dúró sí fún gbogbo ìgbésí ayé yín, ṣùgbọ́n bí ẹ ṣe wà níbẹ̀ ẹ yá kúkú ní ìwà rere. Nítorí pé níní ìwà burúkú kàn máa jẹ́ kí ẹ ní ìbànújẹ́ ọkàn sí ni. Níwọ̀n ìgbà tí ẹ mọ̀ pẹ̀lú ìdánilójú pé ẹ ó rí ogún gbà gẹ́gẹ́ bí èrè láti ọ̀dọ̀ Olúwa, Olúwa Kristi ni ẹ̀ ń ṣe iṣẹ́ ẹrú fún báyìí. Àwọn nǹkan díẹ̀ mìíràn tí mo fẹ́ mẹ́nubà. Ẹ̀rù àìní. Tí mi ò bá ní tó ń kọ́, tí mi ò bá ní tó ń kọ́. Ẹ̀rù dídá wà. Tí mo bá pàpà dá wà ńkọ́, ẹ ò lè láíláí dá wà. Ẹ ò lè láíláí dá wà. Ẹ̀rù ìkọ̀sílẹ̀. Bíbélì sọ ní kedere pé nígbà tí àwọn èèyàn bá kọ̀ yín sílẹ̀, wọn ò kò tiẹ̀ kí ń ṣẹ̀yin ni wọ́n kọ̀ sílẹ̀, òun ni wọ́n ń kọ̀ sílẹ̀. Lúùkù orí 10 ẹsẹ̀ 16, ẹni tí ó bá gbọ́ tẹ̀yin ọmọ ẹ̀yìn ó gbọ́ tèmi. Ẹni tí ó bá sì kọ̀ yín, èmi ni ó kọ̀. Ẹni tí ó bá sì wá kọ̀ mí, ó kọ̀ ẹni tí ó fi iṣẹ́ rán mi. Ẹ̀rù jíjá sílẹ̀. Ẹ̀rù ikú. Ṣé ẹ mọ̀, a ò ní láti bẹ̀rù kíkú rárá. Mi ò mọ̀ bóyá ẹnìkan wà tí ó ń wò wá lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sì ti sọ fún yín pé ẹ ní àìsàn tó máa ṣekú pa yín. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín, ẹ ò ní láti bẹ̀rù. Ẹ ò kú gan lóòótọ́, ẹ kàn fi ayé yìí sílẹ̀ ni. Ẹ sì lọ síbòmíràn. Nǹkan tí ẹ ní láti dààmú nípa kì í ṣe bóyá ẹ máa kú, gbogbo wa ni a máa kú o. Nǹkan tí ẹ ní láti fiyèsí ni ibi tí ẹ máa gbẹ̀yìn sí. Lẹ́yìn tí ẹ ò bá sí níbí mọ́, nǹkan tí ẹ ní láti bìkítà nípa nìyẹn. Ẹ rí dájú pé ẹ gba ẹnu ọ̀nà tó yẹ kọjá nígbà tí ẹ bá fi ayé sílẹ̀. Àmín. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ má gbé ọkàn sókè, ẹ gba Ọlọ́run gbọ́ kí ẹ sì gbẹ́kẹ̀lé, kí ẹ sì gba èmi náà gbọ́. Kí ẹ sì gbẹ́kẹ̀lé mi, kí ẹ gbára lé mi, Jésù ló sọ bẹ́ẹ̀. Yàrá púpọ̀ ni ó wà nínú ilé àti ibùgbé bàbá mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ńláńlá, bí kò bá ṣe bẹ́ẹ̀ ǹjẹ́ n ó sọ fún yín. Mò ń lọ pèsè ààyè sílẹ̀ dè yín. Wípé ibi tí mo wà, kí ẹ̀yin náà lè wà níbẹ̀ pẹ̀lú, n ó tún padà wá láti mú yín lọ sí ọ̀dọ̀ ara mi. Àmín. Ẹ wò, ẹ gbọ́ mi. Jésù ń ṣiṣẹ́ lórí ilé mi.
Nígbà tí mo bá débẹ̀. Mo sì ti sọ fún pé mo fẹ́ eléyìí tó tóbi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àràǹbarà. Ẹ kì í ṣe ọ̀dọ̀ Ọlọ́run ni ẹ̀rù ti wá. Ọ̀tá wa sì ni ó jẹ́ nítòótọ́. Ṣùgbọ́n mímọ̀ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ yín láì ní ìdí máa fún yín ní ìgboyà láti dojúkọ ẹ̀rù kí ẹ sì gbé nínú ìṣẹ́gun. Ẹ rántí pé ó ti sọ pé mi ò ní láéláé fi yín sílẹ̀ tàbí kọ̀ yín sílẹ̀. Torí náà kò sí ohunkóhun tí ẹ ní láti ṣe tí ẹ máa ní láti dá ṣe.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.